Mo mà kí wa káàárọ̀ o, mo kí wa káàsán, mo dẹ̀ kí wa kú àṣálẹ́, ó tó ọjọ́ mẹ́ta. Ọ̀rọ̀ lórí Tani Ọlọ́run tó wà nílé ẹjọ́ lọ́wọ́lọ́wọ́. Tani Ọlọ́run? Tani Ọlọ́run? Ǹjẹ́ o jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi ń kàn ọ́ àbí o kò jẹ̀bi? Ẹ̀sùn tí wọ́n fi kàn ọ́ ni wípé bí o ṣe ń tàpá sọ̀rọ̀ sí àwọn bàbá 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 wọn lọ́rin àti mùsùlùmí, torí ẹ̀ gangan ló tọ́ sí ẹ láti fojú ba ilé ẹjọ́. Ǹjẹ́ o jẹ̀bi àbí o kò jẹ̀bi? Wọ́n ní tá a bá sọ, wọ́n ní àákú, wọ́n ní bá a sì sọ, wọ́n ní ọ̀run náà là ń lọ. Àmọ́ bó o bá sọ, bó bá máa wúlò fún ẹnìkan tó máa ṣe àǹfààní, ò ṣe kúkú sọ. Nítorí bó bá sọ wàá kú, bó bá sọ ò wàá kú. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń ṣe ẹ̀sìn àmọ́ tí kò ní ọ̀run. Gbogbo fìkìnà, gbogbo wàhálà tẹ̀ ń bá àwọn oníṣẹ̀ṣe fà láti Ìlọrin, nítorí wípé oníṣẹ̀ṣe ni wọ́n nílẹ̀ Yorùbá ni o. Tó bá jẹ́ wípé Tani Ọlọ́run jẹ́ Kìrìsìtẹ́nì, mo lérò wípé ẹ bá ti dáná sun, kò ní fojú balẹ̀ ẹjọ́ rárá. Ǹjẹ́ ẹ rí bí wọ́n ṣe ṣe Deborah àti ọkùnrin kan láìpẹ́ yìí nílẹ̀ Haúsá? Ó dá mi lójú gbangba-gbàngbà wípé tí ò bá ṣe wípé Yorùbá ni, torí wípé àṣàsí àti àbìwó àti àbìlù tó máa rán níṣẹ́, òun ló fà á tó ká ọwọ́ yín kúrò kúrú láti gbé Tani Ọlọ́run lọ sílé ẹjọ́. Láì jẹ́ bẹ́ẹ̀, níṣẹ́ lẹ̀ bá kúkú dáná sun pé torí pé ó ń tàpá sí ọ̀rọ̀ ẹ̀sìn. Nígbà tí wọ́n máa mú ẹ̀sìn kẹ́sìn wá sí ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàárọ̀ òjíire, àbí ní gbogbo àgbáńlá ayé pátá, ìfẹ́ ni wọ́n fi ń lọ àwọn èèyàn, ìfẹ́ ni wọ́n máa ń nà sí àwọn ènìyàn láti jẹ́ kán gba ẹ̀sìn. Àmọ́ nǹkan kan ni tẹ́ ẹ fi lè borí Tani Ọlọ́run. Tó bá jẹ́ pé ilẹ̀ Ìlọrin kò kí ń ṣẹlẹ̀ Yorùbá, tó jẹ́ pé ilẹ̀ Lárúbáwá ni nìkan lẹ máa fi lè borí àwọn olóòṣà àbí àwọn Yorùbá tó jẹ́ olóòṣà. Wọ́n ní kó má ṣe ṣèdájọ́ ẹnikẹ́ni nínú ayé, torí pé ìdájọ́ ẹnikẹ́ni ò sí ní ọwọ́ wa. Ẹnikẹ́ni tó bá ń bọ òòṣà, ǹjọ́ tí ìbínú Ọlọ́run bá dé, á ṣèdájọ́ fún wọn, kò ń ṣe ẹnikẹ́ni àbẹ́ ènìyàn kénìyàn ló máa ṣèdájọ́ fún ẹni bẹ́ẹ̀. Ṣèbẹ́ rí dáadáa ẹ̀rín tí mo lò yìí, tẹ́lòmíì bá máa sọ wọ́n ní, ṣó ti ń ṣe òòṣà òkun ni, ṣó ti ń ṣe kinní ni, tí ò rí bẹ́ẹ̀ rárá. Ẹ wo àwòrán yìí, ẹ wo ẹsẹ̀ ẹni yìí, mùsùlùmí ni, fashion ni. Spirit tó bá invoke sínú ẹ̀, Olúwa máa ṣiṣẹ́ fún ẹ. Bí Kìrìsìtẹ́nì bá rí lẹ́yìn sí wa ní, wọ́n ti lọ́jọ́ yẹn ẹgbẹ́ kan ni. Ẹ wo mentality. Bí n wọlé lọ ṣọ́ọ̀ṣì nsìn, wọ́n á máa fojú kan wò mí. Àmọ́ lọ́dọ̀ tiyín nǹkan míì ni. Bí mùsùlùmí míì bá lò ó, ó ti ń ṣòòṣà ni.
You see? You see?
Meanwhile, fashion ni. Spirit tó bá invoke sínú ẹ̀ ló máa ṣiṣẹ́ fún ẹ. Ignorance ni ọ̀pọ̀lọpọ̀ ènìyàn lórí ẹ̀sìn. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ jẹ́ lọ lajú lórí ẹ̀rọ ẹ̀sìn. Kẹ́ ẹ fi gbogbo ẹ̀ sílẹ̀, ẹ̀yin kọ́ ni Ọlọ́run tó máa ṣèdájọ́ oníkálukú. Ẹ jọ̀ọ́, Ta ni Ọlọ́run ẹ ní láti bá wa fi sílẹ̀, nítorí pé oníkálukú ló ń jàjà di ẹ̀sùn ẹ̀ fún un tó bá mọ̀ àti tó yé. Ẹ lọ arrest gbogbo àwọn èèyàn tó jẹ́ mùsùlùmí náà tó ń tàpá sí ọ̀rọ̀ ẹ̀sìn míì. Ẹ ṣé o, ire o.